Ìpínlẹ̀ Kwara àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Báyìí náà ni orí ètò yìí láti máa ní àǹfààní àti gbọ́ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ṣe ìjọba, bóyá ìjọba ìpínlẹ̀ ní àbí ìjọba ìbílẹ̀ ní àbí ìjọba orílẹ̀-èdè lápapọ̀, àti pé kí ni àwọn nǹkan tí a tún ń ṣe bẹ́ẹ̀ tá a tún máa ń gbọ́ lórí ètò yìí. Òun náà tún ni ohun tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ obìnrin wa, èyí tá a mọ̀ sí girl child, eléyìí tó ó ṣe pé wọ́n ṣe gbòógì lórí gbogbo tí à ń mẹ́nubà nínú ètò Wákàtí Olùgbèjà. Lórí ètò yìí bákan náà, ẹ mọ̀ náà láti máa ń ṣe àfihàn àwọn tó bá ní ìwúlò, yálà gẹ́gẹ́ bí àbá ni àbí àwọn nǹkan tí ó bá jẹ́ pé ìjọba ṣe tó bá tẹ́ wa lọ́rùn, àti tó kù díẹ̀ káàtó, àti èyí tó ṣe pé a wò pé tó bóyá ojú wọn fún ara wọn kò tíì rí ni. Gbogbo ẹ̀ náà kò dá lé lórí ọ̀rọ̀ olóṣèlú, ọ̀rọ̀ aládàáni ni. Torí àwọn tó ṣe àgbékalẹ̀ Defender Wákàtí Olùgbèjà, àwọn jẹ́ àjọ kan tí kò rọ̀gbọ̀ mọ́ ìjọba rárá rárá, àwọn dá dúró. Àwọn náà la mọ̀ sí Defender of the Masses, èyí tí Ọmọọba Túnjí Ìrá, èyí Prince Túnjí Moronfóyè, àti wọ́n ṣe international coordinator fún ti Nàìjíríà, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, East, West, South, North, gbogbo ẹ̀ pátápátá. Àwọn ẹ jẹ́ n kọ́kọ́ fọkọ mi léde náà gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí. Orúkọ mi, òun náà ni Ayọ̀bọ́lá Àyìnlá. Ẹ̀yin bí ẹ ti ń gbọ́ wọn tí wọ́n ti ń rẹ́rìn lábẹ́ ohùn wọn náà lẹ́ ń gbọ́, àmọ́ pé ẹ ti ń retí wọn, àmọ́ ohùn Ọmọọba Túnjí Ìrá, Prince Túnjí Moronfóyè. Ọmọọba Túnjí Moronfóyè náà ni, a tún gbọ́dọ̀ sọ pé Ọmọọba Túnjí Ìrá nìkan kọ́. Ọmọọba Túnjí Moronfóyè láti ìlú Ìrá. Àwọn pẹ̀lú Torí tá a bá tí ì fi ráhùn síbí ìgbà yẹn yọ surname kó lè.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o. Ẹ yọ́nù.
Ó ti fẹ́ di surname tán lọ́dọ̀ tí wa.
Bẹ́ẹ̀ ni o.
Ó dáa, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ bá kí.
Ẹ ṣé gan ni atọ́kùn. Mo dúpẹ́ gan ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àfi bí àná náà la dìde ń bì. Ọjọ́ ti tún pé o. Òní náà ni Wákàtí Olùgbèjà. Tá ń pẹ̀kẹ́ lu oríṣiríṣi nǹkan tó jọ mọ́ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, ọ̀rọ̀ àwọn ọmọbìnrin wa, ọ̀rọ̀ àwọn ìyá wa, wo bí a ṣe ń ṣe ìjọba. Gbogbo ẹ̀ náà la máa ń pẹ̀kẹ́ lù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àsìkò yìí tún, ó tún bá wa láàyè.
Àmín o, àmín o, torí kì í ṣe ìṣe wa nìkan.
Bẹ́ẹ̀ni.
Àbí torí bá jẹ́ pé bá ṣe mọ̀ ṣe sí ní olúkálùkù ó mọ̀ yan ti ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, àdúpẹ́. A mọ̀ pé àgbà ẹ̀ kàn sábà kí wa lásán bá.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ kí wa, ẹ kí wa lédè Yorùbá. Ẹ mọ̀ tún ṣe bẹ́ẹ̀, ẹ tún mọ̀ ń fẹ́ èbó kí wa sí.
Bẹ́ẹ̀ni.
Gbádùn sí mọ́ wa lára. Ẹ tún kí wa níta ní onídàkejì náà.
Tọ́.
Tọ́ ni.
Thank you so much. We have to thank God for this opportunity because He's the Omega. He could have decided that will not last this long. We said goodbye last week, Tuesday, and we're back here again 7 days later. Or let me say 8 days later. We are healthy, we're fine, and we're able to communicate because a lot of things happen between now and last week. Yes. So one has to be extremely grateful, given the circumstances in Nigeria today. Some people have traveled, some of them have been kidnapped, some people got killed. A lot of things have happened. So, but we're fine, we're here, and we're thankful. There's nothing else to say than that.
And you know, I said we not to just be on the negative, you know, we also have the positive things that have happened.
Yes.
Some people have become richer, some have been able to fulfill their dreams.
Of course.
And some people are even getting older. All right, so let's move on to the business of the day. Ṣé mọ̀, àwọn ọ̀rọ̀ pọ̀ tá a máa mẹ́nubà. Àmọ́ kó tó dìgbà náà, àwọn ọjọ́ kan wà tó ṣe pé tí ẹ bá tẹ, tọ́lọ́run bá fún yàn láǹfààní tí ẹ wà lórí atẹ́gùn, a lè mójú kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Inú rẹ̀, òun náà ni 11/11 jẹ́. Ní tí ó jẹ́ pé Emir wa nílùú Ìlọrin, Mai Martaba Alhaji Doctor Sulu Gambari, àwọn ṣe 30 ọdún, ẹ dákun inú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
30th year anniversary coronation wọn, èyí tí wọ́n ti dórí àpèrè àwọn bàbá bàbá wọn. Ẹ wo, ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ibi bó ọ̀nà tẹ́ gbà débí yìí bó ẹ rí tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ lọ ní rọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bó ṣe yẹ kó rí nìyẹn. Ọmọọba lèmi náà. So gbogbo irú nǹkan báyìí máa ń jọ wá lójú. Àìmọye àwọn tó jọba tó jẹ́ pé ọdún 2, ọdún kan, ẹlòmíì gan pọ̀ ọdún kan tó fi wàjà padà. But Ọlọ́run bless Emir wa. Ṣéhù, Ṣéhù, Ṣéhù.
Ẹ fẹ́ kí n bá yín bí wà láwùjọ sì mú káwọn kan.
Mina nas.
Ẹ fi yòókù lẹ̀ wá.
Ah, ni ẹ̀yin náà lẹ́ẹ̀bà wa ṣáájú.
Ẹ tàn kádà wà láwùjọ sì mú ká mina.
Mina nas, bẹ́ẹ̀ ni. Gbogbo bí a ṣe gbọ́ sí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwọn èèyàn. Tẹ́ bá gbọ́ rédíò láàárọ̀ yìí gan, àfi bí ẹni pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Rédíò Kwara ní Sobi ní gbogbo àwọn rédíò stations tó kù náà ni àwọn èèyàn kàn kí Mai Martaba ní Sarki Ìlọrí. Gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀, ìwà ló fi hàn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dẹ́rù bàyàn tó, atọ́kùn. Táwọn èèyàn bá fẹ́ràn yín, wọn ò fẹ́ràn yín. Kò sí tẹ́ lè ṣe.
Kò sọ́nà méjì.
Ọ̀rọ̀ àmọ́ gbogbo èèyàn ló ń pọn bá ṣe ń gbà wọ́n ní pákó, lẹ́ ń gbà wọ́n níyọ̀, lẹ́ ń gbà wọ́n nírú, gbogbo wọn náà ń kí wọn. Ọ̀pọ̀lọpọ̀ òdẹ ní ṣe ń gbà ó ṣe pé kò sí nǹkan kan tó ń gbà lọ́wọ́ emir wa. But tíwà èèyàn bá ti dá, tọ́lọ́run dẹ̀ ṣe, tọ́rọ̀ rí báyìí bó ṣe rí, bí bá ṣe ẹnujọ́ mẹ́ta tí àìmáfi ọkàn balẹ̀ wà ní Kwara pátápátá, kò sí ní tó jọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ara nǹkan tó fi sọ Kwara ní state of harmony náà nìyẹn, torí pé wọ́n mọ̀ pé Kwara o bó ṣe rí, ìfọkànbalẹ̀ wà níbí báyìí. Ọlọ́run sì dá ìfọkànbalẹ̀, yóò dá padà fún wa.
Àmín.
Lásìkò emir wa, kì í ṣe lẹ́yìn wọn lágbára Ọlọ́run. Mo ní opportunity láti pàdé wọn a couple of times, and ọ̀rọ̀ ẹnu wọn gan, ó máa ń jẹ́ kí ara èèyàn balẹ̀.
Àwọn sì mọ̀ mú jẹ́jẹ́jẹ́jẹ́ ní.
Ní kọ̀ọ̀kan náà máa mọ́rọ̀ wọn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì náà ṣẹlẹ̀ tó jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n wà lórí àlééfà nígbà tí gbogbo dáa tó dáa ń ṣẹlẹ̀ ní Kwara. So àwa náà, Defender of the Masses Initiative, a fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn. Àwọn pé 30 ọdún lórí àlééfà bàbá bàbá wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì wọn.
Ó dáa, ẹ ṣeun, a dúpẹ́. Ọmọ bá ti ń kí ọba báyìí, àbí ẹ̀rí pé oríire méjì pàdé ara wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí, bá ti ń ṣe yìí náà lápá kan, bẹ́ẹ̀ náà ni àtúnṣe bẹ́ẹ̀. Kwara tún ṣe bẹ́ẹ̀, wọ́n dín nínú gbogbo àwọn èèyàn jàǹkà nípínlẹ̀ Kwara. Wọ́n tún dín kan nípa àti ìyípo padà former presidential chief of staff tá a mọ̀ sí Major General Abdullahi Mohammed Àgbà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lọ káàkiri, ẹ ṣáà rí gbogbo kí wọn lórí rédíò ọ̀tọ̀ ní ti kéèyàn dàbí kéèyàn gbégbé ayé rẹ̀, ó mọ̀ dáa.
Ó dà, gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn eléǹbó, ó ní church kan ní ìlú èǹbó ní US, l'Amẹ́ríkà, tán kọ síbẹ̀ níta. Tán ní ṣe dáadáa nígbà tó bá wà láyé, kó má fi wàhálà sí wa lọ́rùn pé ká máa parọ́ tó bá kú.
Ó mọ̀ kó tiẹ̀ bá wa kọ́ nù.
Tó bá kú tán, tá a pé gbà tá a bá fẹ́ ṣe ọ́, a máa sọ nǹkan tó ò ṣe. Kò sí ni tẹ́ ẹ bá dárúkọ Àdáńgbá, ẹ dárúkọ Atoto Press. Àwa tí a dàgbà sí Ìlọrin, àwa ó lè sọ fún yín pé ibi t'Atoto Press wà ní, nǹkan tó ń ṣe ń bẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ní àwọn èèyàn tó jẹ́ olókìkí ńlá báyìí tó jọmọ Kwara. Eléyìí máa ń jẹ́ kí inú èèyàn dùn. Tẹ́ bá rí nǹkan táwọn eléèbó máa ń pè ní CV, gbogbo ibi tá ti ṣiṣẹ́ rí, orí yín ó wú pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run pé a nírú àwọn èèyàn báyìí. Bẹ́ẹ̀ náà la láwọn èèyàn tó ṣẹ̀ ń dìde náà. Alẹ́ nìkan tó jẹ́ pé ó retire kúrò ní military Air Force, AVM Ọlọ́runtóyìn. Àwọn náà ṣẹ̀ retire ni. Àwọn 39th regular course ni wọ́n. He has just retired. Àwọn ni he was the director general of the space agency when he was there. He retired sometimes last week because àwọn tó tún kéré sí 39th regular, wọ́n ti di chief of air staff. Kò sí bọ́n ṣe lè máa bẹ́rí fún wọn. 41st regular làwọn tó wà ń bẹ̀ nísìn. Ẹ mọ̀ béèrè lọ́wọ́ mi pé báwo lọ ṣe mọ gbogbo ẹ̀ báyìí.
Kí ni iye yín sí? Ó ṣàyè yín ní bẹ́ẹ̀.
Èmi náà
31st, ẹ ti pè kan ní 40.
Èmi náà rìn ọbẹ̀ ní wọ̀n díẹ̀ nígbà kan.
Ẹ gbìyànjú débi.
Àwọn Ọlọ́run kọ́.
Ṣé ló lè yí kú?
No.
Tọ̀.
Ọlọ́run kọ́ pọ́nà mi nìyẹn. That's why tí mo máa ń sọ fáwọn èèyàn pé béèyàn bá ń ka Fatia, oníbìkan bẹ̀ tó yẹ kéèyàn múra sí gidigidi. Ìyẹn dẹ̀ ní Ihdina Sirata Mustaqim. Àfinimọ̀nà lọ́lọ́run. Kọ́lọ́run má jẹ́ kéèyàn ṣe wàhálà kó tó di pé ó bọ́ sí orí ọ̀nà ibi tó yẹ kó wà. Gbogbo à ń lọ sí military, à ń ṣe oríṣiríṣi nǹkan yẹn, ó di, but Ọlọ́run ò pè lọ́nà mi. Gbogbo àwọn tó dẹ̀ tájọ lọ yẹn, 39th regular ni wọ́n.
Gbogbo wọn náà ti retire nísìn. Ẹnìkan ló wà ńbẹ̀ báyìí, òun dẹ̀ ni chief of defence staff, wọ́n ṣe promote. So gbogbo irú nǹkan báyìí, kálẹ̀mí náà wà ní wọn bá máa sọ pé èmi náà ti retire lọ́sẹ̀ tó kọjá nísìn. So but ó dùn mọ́ mi lọ́nà tí Ọlọ́run gbé mi sí, torí kò fẹ́ẹ̀ sílùú lẹ́yìn gbogbo China àti Asia tí mi ò dé rí. Gbogbo irú àwọn nǹkan báyìí ó sì lè mọ́ possible pẹ̀lú iṣẹ́ sójà, but ó tún lè possible náà tó yẹ pé tó bá yẹ pé àkọọ́lẹ̀ tí Ọlọ́run kọ́lẹ̀ fún ẹni lè èèyàn máa gbà. Àwọn ẹlòmíì tán jẹ́ Christian, kódà nínú thesis mi, acknowledgement, odidi page kan, nǹkan fi Ihdina Sirata Mustaqim sí, because mo wo gbogbo ìrìn mi, mo dẹ̀ rí tí iṣẹ́ Ọlọ́run tọwọ́ Ọlọ́run ò bá sí ńbẹ̀, mi ò ní débi tí mo dé. Ẹnìkan tí mò ń sọ̀rọ̀ níbì kan, ẹnìkan ní à, "Prince, ìyẹn ni pé ẹ tún lọ sí military láàrin kan." Mo ní bẹ́ẹ̀ ni, but Ọlọ́run pè lọ́nà mi.
Ẹ wá Opportunity fún yín ní ìsìn náà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa la mọ ara látọ̀dọ̀ tí yín.
Àtọ̀.
Lápẹ́ ìṣe sọ̀rọ̀ ló fẹ́.
Ìyẹn náà wà ńbẹ̀.
À ń bọ̀ kíká tá a fi mọ ẹni bá tó bá lóun mọ ara tẹ́lẹ̀ ńgbà wọn bá ti bẹ̀rẹ̀ sí yóò ti mọ̀. Ó dà.
Àwọn kábíyèsí wa gan sọ fún mi níjọ́ kan pé àwọn ń lọ ibì kan náà gbà, ẹ̀yin ni kábíyèsí ìlú ọkùnrin tí máa ń pariwo tatata lórí rédíò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fèmí o, torí pé mo gbé Irá rí, ó yé mi pé ìlú gidi ó dẹ̀ ní. Ẹ bá padà sẹ́yìn gan, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Irá ní ìtàn tó jìnnà gan tó jẹ́ pé ó wọ ìtàn Yorùbá. Ṣàngó lọkọ Ọya, Ọya sì rẹ́ ọmọ Irá ni. Wọ́n á ní Ọya wọlé nílé Irá. Irá yìí náà ni kò pé méjì. Irá tẹ̀dẹ̀ ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ìlú tó ti dàgbà gidi ni. Kẹ́ tó máa dárúkọ àwọn ìlú tó jẹ́ kéréje tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, Irá ò ń ṣẹgbẹ́ wọn. So inú mi dẹ̀ pé lẹ́yìn ìgbà tí mo jọ́mọ Irá tán, mo tún jọ́mọ ọba Irá. So ó yẹ kẹ́ ti kúnlẹ̀ báyìí mo lè sọ ni.
Ẹ dákun, ìkúnlẹ̀ wa rèé, wa rèé.
Ọlọ́run ṣàánú.
Ọba tálà wá.
Àbí?
Ọ̀dà, Prince, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ lọ, ṣé mọ̀ pé lórí ètò wa a mọ̀ ọmọ látòkè àbọ̀ sí àpàdà wálé.
Bẹ́ẹ̀ni.
Bàmí àti mọ́ wọn láti ilé, àmọ̀ tọ́ Bẹ́ẹ̀ni, àmọ́ lónìí ẹja bẹ̀rẹ̀ látòkè, tá a ṣe top to the bottom lónìí.
tá a máa fi dókè. Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwa sí bottom náà torí kó máa literally, torí ìpínlẹ̀ Kwara sì ní bottom.
Rárá.
We are not bottom.
Ọlọ́run
But kákàṣà àti ẹ̀sọ́ illustrationally.
Bẹ́ẹ̀ni.
Lórí ètò yìí àti mẹ́nuba ètò ní ṣe pẹ̀lú àjọ DSS tẹ́lẹ̀ náà rèé. Àmọ́ ìròyìn kan ń bẹ tó padà ṣẹlẹ̀ nígbà tá a ṣe ètò tán, lẹ́yìn tí ẹ̀yin ti lọ tán, àtàfi wá ṣe bẹ́ẹ̀ àmúdánidé ìgbẹ́ ṣe dé ìpètò ká tó wá mẹ́nu. Eléyìí tí ó ṣe pé èèyàn lè mọ̀ sọ̀rọ̀ báyìí gbádùn ọmọ Nàìjíríà ká mọ̀ sọ̀rọ̀ àwọn DSS. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní wọ́n sọ àwọn arábíṣẹ́ wọn bíi mélòó kan, wọ́n sọ wọ́n lẹ̀ ní ìtúnṣe pé wọ́n yọ wọ́n kúrò níṣẹ́. Àwọn tó bí 115, ìlú wọn 115 kọ́ ní. Pípẹ́tọ̀ àwọn eléyìí wọ́n ti ìwọ̀n tí wọ́n lè ṣe níbi iṣẹ́ títa wọn bí wọ́n mọ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n fọkọ wọn léde. Bọ́n ṣe fọkọ wọn léde tán ni wọ́n tún fi àwọn fọ́tò oníkúlùkù rẹ̀ wọ́n fi tẹ̀lé. Wọ́n ní títí pẹ̀sì bá dé irú ìgbésẹ̀ yìí, bó lè rí sórí àwọn oríṣiríṣi àdé lẹ́yìn ìgbà yẹn, ẹlòmíì ní akélédè dáwà ọkọ̀ wọn sí ìtàgé. Iṣẹ́ mọ̀, a lot of people definitely wọ́n á ní different different opinion. Kí ló opinion tọ̀dọ̀ tí?
Gẹ́gẹ́ bí èmi ṣe rí kinní yẹn ńgbà yẹn, mo rí pé nǹkan tó dáa ni, ìgbésẹ̀ dáa ni. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé táwọn bá ti wà ń ru iṣẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan táwọn lè ṣe tí nǹkan kan ò ní, tí nǹkan kan ó ṣe, tí nǹkan kan ó fi ṣẹlẹ̀. Wọ́n ní gbàngó làwọn, kò sí nǹkan táwọn lè ṣe. Ìjọba ò ní fọwọ́ kàn wọ́n, kinní kan kinní kan. But èèyàn tó débẹ̀ nísìnyí, ó wòye pé gbogbo àwọn nǹkan báyìí gbangba làṣá ń ta, ó better. Yóò jẹ́ kí àwọn èèyàn kan lè ní ìgbẹ́kẹ̀lé báwọn ń ṣiṣẹ́ tó dáa. Ẹ ti rí i pé ńgbà tó kọ́kọ́ tí ẹni tó jẹ́ bí ọ̀gá DSS fún Nàìjíríà nísìn, ìgbà tó kọ́kọ́ dé, tú àwọn kan lẹ̀ náà, tọ́nà tí wọ́n mọ́lé pé lọ́nà àìtọ́. Ìkejì ni pé àwọn tán tì mọ́lé lọ́nà àìtọ́ ẹ̀, wọ́n tún fún wọn lówó. Ẹni tán fún ní 10 million, ẹni tán fún 15 million. Gbà mọ́ bínú láì ṣe pé wọ́n béèrè. So gbogbo irú nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa wò pé DSS wọ́n burú gan, àmọ́ nǹkan tá ń ṣe ń bẹ̀, à ṣe kinní kan. Bẹ́ẹ̀ bá pàdé àwọn èèyàn tó jọmọlúàbí, tán bá fi wọ́n sí, yóò hàn, kò sọ́gbọ́n tẹ fẹ́ dá. Inú ẹ̀ náà láti rẹ́ nìkan tó ń sọ kí àwọn tó ń bá òun ṣiṣẹ́ Bí nísìnyí kí ẹ rí àwọn èèyàn tó ń bá yín ṣiṣẹ́, kí wọ́n wá ní kí wọ́n máa nu bàtà èèyàn. Kí ìyàwó kọ́ máa lo àwọn táwọn eléyìnbó máa ń pè ní facility, àwọn ẹrù ibi iṣẹ́, kí wọ́n máa lò ó bó bá ṣe wù wọ́n, tó ṣe mọ́ bàálù tó jẹ́ ti DSS. But a rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ nísìnyí. Mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn eléyìnbó ṣe máa ń sọ, wọ́n ní ọ̀nà méjì ni nǹkan pín sí. One on the negative spectrum, one on the positive one. Ẹni yìí tó wà níbẹ̀ nísìnyí, positive pátápátá ló bọ́ sí. Torí gbogbo àwọn nǹkan tó ń ṣe nísìnyí ó yàtọ̀ pátápátá. Mo dẹ̀ ń sọ náà, mo ní kò sí ọgbọ́n tá a fẹ́ dá. Tí orí bá ti dá, gbogbo ìsàlẹ̀ náà ó dá. Àwọn tó wà ní Kwara náà wọ́n ń tẹ̀lé ìlànà tí DG DSS fi sílẹ̀ pé a ní ṣe irú nǹkan báyìí mọ́. Àwọn ọmọ Nàìjíríà ti ibikíbi tó bá ń gbọ́rú eléyìí, ọkàn wọn ò tún fi balẹ̀ sí.
Pípẹ́ dáadáa tí DSS tún ṣe ó ti lé kan àbí bẹ́ẹ̀ kọ́ látọ̀dọ̀ tí wọ́n.
Ta la gbọ́ pé ńgbà wo la gbọ́ pé wọ́n lé àwọn kan rí? A ní gbọ́. Tán bá tiẹ̀ lé wọn. But ẹni yìí fi lélẹ̀ pé gbogbo ohun tó bá wù ń ṣẹlẹ̀, ìlànà òfin là á máa tẹ̀lé. Ó sì fi hàn lọ́kàn balẹ̀. Ọlọ́run dẹ̀ bá wa lọ́rẹ ẹ̀mí wọn. Wà ń ṣe ipò ìpẹ́. A máa rí ìyàtọ̀ lóríṣiríṣi báwọn nǹkan ṣe ń ṣẹlẹ̀.
Ọ̀dà, ẹ fún wọn kudos kan.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ lọ, ìfẹ́ lọ, ìfẹ́ lọ.
Kundus.
Ìmọ̀ tí mo tí mo lẹ́sẹ̀ mọ́. Bí ìgbà kẹ́ mọ́ mọ́ ní èmi nípa pẹ́ǹsì.
Kundus.
Ọ̀rọ̀ ẹ jẹ́ á tún tẹ̀síwájú lórí bí a ti ń bá ètò lọ. Gẹ́gẹ́ bí ìròyìn yìí ṣe gbé jáde, no, ká tiẹ̀ tó lọ bí yóò, torí gbogbo ìgbà lórí ètò mẹ́nubà ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, ìgbà ìgbádùn àwọn ọmọ ìpínlẹ̀, gẹ́gẹ́ bí ọmọ ìlú ni o, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ojoojúmọ́ mo ń tún yín bí gẹ́gẹ́ bí ọmọ ìlú ni, kì í ṣe pé bóyá tẹ́ fi ojú olóṣèlú wò. Ẹ̀yin náà sì ti ń jẹ́ kó yé wa pé lórí ètò yẹn ti gbé agbádá tó ṣèlú ẹlẹ́gbẹ́ kalẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìlú, gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Kwara ní láti rà. Àmọ́ wọ́n bẹ̀rẹ̀ láti rà. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀.
Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé ọba dá.
Tọ̀, ọ̀dà.
Ẹ wá bọ́ sí.
Padà. Gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo síwájú, ẹ wo sẹ́yìn. Kan àwọn àkànṣe iṣẹ́ tó ní ṣe pẹ̀lú ojú ọ̀nà àti àwọn tó ti lọ wà, àwọn tí wọ́n ti lọ́wọ́ bá, àwọn, a whole lot àwọn kan bẹ́ẹ̀ tí àwọn tiẹ̀ tí fi ojú ẹ̀gbẹ́ wò náà tún bẹ̀. Ẹ mọ̀ pé gbàgede fẹ́ mọ complain pé àwọn bóríṣì ẹsẹ̀ mọ́tò yín sí kìíní kan, ṣé ó ti ń báyìí àwọn bóríṣì
Kò rọrùn, a ṣẹ̀ tuntun, mo ṣẹ̀ tuntun kan ṣe gan ni lónìí.
Àwọn ọ̀nà bó lẹ̀ ń gbìn sí?
Gbogbo ọ̀nà náà ni, mo kàn fẹ́ sọ pé tọ̀, aríṣẹ́ tán ṣe ní ọ̀nà pipeline. Torí ọ̀nà ibi tí mò ń gbé nìyẹn, ibi tí mo dẹ̀ máa ń gbà nígbà ni. So mo rí pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, pipeline bọ́ sí Gàákànbí. Wọ́n ti gbẹ́ Gàákànbí bọ́ sí ọ̀nà gáràjì Ọ̀fà. Bọ̀ wọ́n tí ibòmíì wà tán ti ṣe, ibòmíì wà tán ti ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, níbikíbi tẹ́ ẹ bá wà, àwọn ìgbà tẹ́ ẹ bá pè wọlé, ẹ jọ̀ọ́ ẹ máa sọ fún wa. Tó bá kù díẹ̀ káàtó ń bẹ̀ náà, ẹ máa sọ fún wa.
Wípé tá bá ti pè, yálà sọ̀rọ̀ ń parẹ́, àsọ̀rọ̀ ń parẹ́ kọ́ nù.
Yálà sọ̀rọ̀ ń pa àsọ̀rọ̀ nípa ẹ̀ náà nù. A kàn fẹ́ káwọn èèyàn mọ̀. Ṣé àpé ńgbà tá à ń pariwo náà, a pariwo pé gbogbo ọ̀nà ni ò dá mọ́. Mo sì mọ̀ pé àwọn ibòmíì wà náà tó gbà kọjá tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀, bóyá wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Gbogbo àwọn iná Gàákànbí yẹn, mi ò mọ̀ bóyá wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ibẹ̀ yẹn, because ò ṣe gbà. Àwọn ọ̀nà míì wà náà, irú ọ̀nà tó gbẹ̀gbẹ́ Excellence Hall kọjá.
Ṣé ní pipeline kọ́ nù?
Bẹ́ẹ̀ ni, pipeline ni ibẹ̀ yẹn náà.
Láì ṣe pé ti polówó, a kàn fi ń ṣe àpèjúwe ni.
Mo kàn fi ń ṣàpèjúwe ni. Wọ́n àti ibẹ̀ yẹn ò tiẹ̀ sí ní ṣíṣe rárá. Òjò dẹ̀ tí ó ti ṣe oríṣiríṣi sọ́nà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà náà bẹ́ẹ̀ náà lórí. Inú ẹ̀ náà láti rí tán tún gbogbo ọ̀nà inú GRA ṣe. Àwọn ibi tí ó bàjẹ́ tán tún dà.
Ṣé ìṣe pé bóyá erosion dà wọ́n láàmú bẹ́ẹ̀?
Kò sí erosion bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ fa, wọ́n tún gbé tọ́, fine. Àmọ́ gbogbo nǹkan táwa ń sọ ni pé bó tiẹ̀ ṣe wò ó mọ, ó yẹ kí bó bá tiẹ̀ kán kán kán, ó yẹ kó kán dé sàlẹ̀ káwa náà rí pé ẹ̀ ń ṣe nǹkan wa. Àwọn ibi tán dẹ̀ ṣe, òun náà mo sọ, mo ti sọ náà ní ọ̀sẹ̀ tó kọjá. A dẹ̀ gbọ́ ńgbà tí commissioner fún ètò iṣẹ́ òde, ìyẹn commissioner for works, tán sọ fún wa pé àwọn ọ̀nà kan ti wà lóyún táwọn fẹ́ tún ṣe. Bóyá bí tó kọjá náà sọ̀rọ̀ yẹn. So à ń dúró. Tán bá dẹ̀ ti ṣe, àwa náà ń sọ̀rọ̀. Òjò ti dá fún bí ijọ́ mélòó kan ń sìn, tá a bá ní pójò ló ń dà yín láàmú.
Wọ́n ti tún ọ̀nà kan ṣe lójú wa nígbà tójò ń rọ̀. Àtìgbà yẹn mo ti ní, "À, ẹ má lo tòjò fún wa mọ́." Nígbà tó jẹ́ pé ẹ lè ṣe báyìí tójò bá ń rọ̀. So gbogbo nǹkan tá à ń bùkátà lọ́dọ̀ ìjọba ni pé kán jọ, kán bá wa ṣètò àwọn ọ̀nà yìí. Owó tó ń ná wa, àwọn tó ń lo mọ́tò, tẹ bá yà síbí, tẹ bá láàárín títì, ẹ rí i pé mọ́tò ti yàwọ́. Ọ̀nà tí ò dá ló ń fà. Gbogbo ọ̀nà Sóbí tí mo gbà nísìn, àwọn aládùúgbò ti bu yẹ̀pẹ̀ sí gbogbo ibi tí ò dá ń bẹ̀.
Ṣé Sóbì tọ̀dọ̀ tiwa?
Ní Sóbì tọ̀dọ̀ tí yín bì. Láti Zango bọ́ sí Sobi Junction, wọ́n ti bu, àwọn èèyàn bu yẹ̀pẹ̀ sí. But tójò bá ti rọ̀ lẹ́ẹ̀kan báyìí,
Ṣé pé yóò tún fẹ́ lọ nù?
Òjò ó tún kó lọ. So abẹ̀jọba náà bójú wo bẹ̀ yẹn. Ó nígbà kan tí mo máa ń sọ fún yín pé ẹ má bẹ̀ wá nígbà tí èmi wà ń jọba. Àmọ́ ìjọba bí a bá ṣe, bẹ́yẹ bá ṣe fò náà là ń sòkò. Ìjọba eléyìí ní kẹ́ mọ́ bẹ̀ àwọn ní.
Ah, tó ọmọọba tó jẹ
Wọ́n ti di pé ẹ̀bẹ̀ ló kù báyìí. So èmi ò bẹ́ anybody lágídí, mi ò dẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóṣèlú. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, gbogbo bó bá ṣe wò ó jẹ́, kán bá wa kọ́wọ́ bàpò, kán bá wa yọ owó jáde, kán bá wa ṣe àwọn ọ̀nà wọ̀nyí, ó máa dùn mọ́ wa. Kí ni ìwúlò ìjọba tí àwọn aráàlú tínú wọn ò bá dùn? Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ẹ má bínú tó bá dàbí ẹni pé kò lọ́wọ́ òṣèlú nínú. Gẹ́gẹ́ bí ọmọ Kwara tí èmi náà jẹ́. Àwọn tó dẹ̀ wọ́n ní gbèríko gan, àwọn náà ń pariwo. Ẹ máa rí pé nígbà tí Archbishop àmọ́ sọ̀rọ̀, wọ́n ní àwọn pensioner pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n ń pariwo. Mo lè bá yín sọ̀rọ̀ báyìí torí pé ẹ wà lọ́dọ̀ mi. Bá ní mo fẹ́ rí yín ni kò ní possible. Àwọn abẹ́ṣekáwọ́ yín ò mọ̀ ní ẹ busy kíní kan tán. Inú ẹ̀ náà náà ti sọ pé ọ̀nà àwọn ìgbèríko tán tí ń kó oúnjẹ jáde pé káwọn gómìnà wa náà bá wá sí. Question kan tí mo kàn fẹ́ béèrè ni pé ó ní ètò kan ńgbà kan tẹ́ pé ńgbà táwa náà wà níjọba tá a gbowó, but a tí ìnáwó yẹn tá a fi kúrò. Ìyẹn náà ń pè ní ramp. Wọ́n sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, agric access roads. Wọ́n sọ fún wa pé àwọn owó gbà lórí ẹ̀, mi ò mọ ibi tán bá dé báyìí.
Ẹ bí àwọn ọ̀nà àwọn ìgbèríko náà nìyẹn.
Ọ̀nà àwọn ìgbèríko náà l'Archbishop sọ pé kò dáa tó, ó kù díẹ̀ káàtó. Ṣé rí àwọn èèyàn bá ń dáko, àti dáko tó nǹkan o, àti èrò èkó wá sílé, òun gangan ni wàhálà. Torí tó bá yẹ pé ọ̀nà ò sí ńbẹ̀, ṣé àwọn èèyàn máa forí ru ẹ̀gẹ́ wá? Ẹ̀yin náà sì mọ̀ pé ẹ̀gẹ́ láàárín ìjọ wá jáde báyìí, ó ti di problem tí wọ́n bá tètè rí lọ. Àwọn èèyàn pọ̀ gan máa ń gbé company wọn tán bá yẹ pé bí starch náà ń ṣe, wọ́n ó gbé sẹ́gbẹ̀ẹ́ ibi tán bá ti ní tán gbin ẹ̀gẹ́ ni. But àwọn ọ̀nà wọ̀nyí táwọn èèyàn wá bá, níwọ̀nba tán bá lè ṣe láàárín ìgbà táwọn èèyàn tó fẹ́ máa harvest àwọn nǹkan tó fẹ́ máa kó èrè oko wá sílé. Ìyẹn mo fi ìyẹn kọ́ àwọn local government chairman lọ́rùn pé ẹ̀yin náà máa ṣe àwọn ìgbésẹ̀.
Eléyìí tí ẹ sì wá ń wí sẹ́yìn wò pé tó bá wo ramp ti jáde, pé bóyá ó ṣe é ṣe kí wọ́n lè lò ó fún.
Kán lè lò fún. Bẹ́ẹ̀ èmi ò wá mọ̀ bóyá ó ti jáde torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tán máa ń sọ. Ah, a ti fẹ́ bẹ̀rẹ̀ ramp, a ti fẹ́ bẹ̀rẹ̀ kínní, a ti fẹ́ bẹ̀rẹ̀, a ti ní gbọ́ nǹkan kan mọ́ tó. Àwọn nǹkan tó wà nínú àwọn nǹkan tí mo ní problem pẹ̀lú ìjọba yìí sí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó jẹ́ pé wọ́n á sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, a sì ní rí nǹkan kan mọ́ tó bá yá, a ní gbọ́ nǹkan kan mọ́ tó bá yá. Inú wa dùn bó ṣe dìde tán 8.1 billion jáde, tán fi sanwó, tán ní ká sanwó torí àwọn náà fẹ́ ṣe àwọn nǹkan kan, committee kan, kìnní kan, kìnní kan. A bínú. Àwọn èèyàn tó dúró pẹ́ tó báyìí, wọ́n lè dúró. Then ká tún wò, ká wò ó ṣe fáwa tó jẹ́ pé a bá ìjọba tó lọ kọjá, ìjọba tó kọjá, a bá wọn ṣiṣẹ́. Ó yẹ kán san owó àmúlọlé fún wa láti 2019.
Ẹ wí bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó kọjá.
Bẹ́ẹ̀ ni, èmi náà fẹ́, ẹ mọ̀ pé wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná.
Ṣé ẹ fẹ́ gba tọ̀dọ̀ tí yín náà?
Ṣé wọ́n á ní akọ àpò léegun kọwó?
Tọ́, èmi wò pé bẹ́ẹ̀ sí.
Ah, mo gbọ́.
Ó dà.
Ọmọọba náà ò náwó.
Ọmọọba náwó.
Ó sì sanwó school àwọn ọmọ. So gbogbo ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ náà ni pé kán jọ, kán bá wa náà bójú wò ṣe, kán fún wa ní owó wa. Àwa nìkan ló kù. Wọ́n ti sanwó àwọn, wọ́n láwọn ti sanwó àwọn Kwara Hotel, wọ́n ti sanwó Harmony Holding, wọ́n ti sanwó Kwara Express. Gbogbo àwọn tó jẹ́ pé ó kù náà, wọ́n náà ti sanwó wọn. Àwa ń kọ́. Ẹlòmíì ò ní owó tó san fún.
Bẹ́ẹ̀ bá lẹ́yìn, ẹ tá mọ ara yín dáadáa.
Ó náà ni mo sọ àwọn tí Executive Council, àwa tá a bá governor ṣiṣẹ́ as commissioner, special advisers.
wo gangan.
A ti rán èèyàn sí gómìnà lọ́nà tó lọ́pọ̀lọpọ̀ ìgbà láti bẹ̀ wọ́n. Àwọn ti gbọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé kánkàn sọ pé ẹ lọ sanwó wọn ló kù. Àwọn tó yẹ ṣẹ́ wọ̀nyí, Ministry of Finance, wọ́n ti ṣe. Kọ́lọ́run fún gbogbo alẹ́ mi. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń fọkàn sí pé a lè dúró sọ́nà èèyàn. Àwọn ẹni wọ́n fẹ́ máa blackmail mi, wọ́n tiẹ̀ ti ń mọ́jọ́ mi lọ sórí rédíò, mi ò dẹ̀ ní ṣe. Kò rán nǹkan kan tó wà nílẹ̀. Ntọ́lọ́run bá ní ó ṣẹ ní ó ṣẹ. Ọlọ́run ti ní ẹ̀ní tí ìsan gbà tẹ́ sàn yìí. Ṣùgbọ́n ẹ wò ó ṣe fún wa. Kò sí nǹkan kan tí kálukú ṣe. Ìmí inú wa gan, wọ́n fi ro oògùn ni lọ́pọ̀lọpọ̀.
Nígbà tá a gbà ti dé.
Bẹ́ẹ̀ ni.
Prince, as we rightly do, sometimes you just we do it two ways because everybody in Kwara cannot be speaking one language. So we want to carry everybody along, which is why we'll be saying this one this way now. Maybe you may not even need to be skeptic or afraid because probably the answer to this question that I will ask actually be of more help to you. As this here says, Kwara achieves 36% growth in internally generated revenue and then ranks fifth at the least dependent in the whole country.
Yeah. First of all, this is really very good news. It's a carryover from the establishment of the KWIRS, improvement of internal generated revenue by, we have to mention Alhaji Fatah Ahmed, who was governor then, and we have to also mention Professor Ali Ahmad, who was the Speaker of the Kwara State House of Assembly. We passed a bill at that time seeking to access a bond for 19 billion, for 20 billion, sorry. We wanted to carry out some developmental projects, and we sent it to the House of Assembly as members of council. We signed, we discussed it, and we said, "Okay, fine." Since we had paid the bond for the last regime, which was the regime of Dr. Abubakar Bukola Saraki CON, we should access some more to be able to carry out some meaningful projects. And in the wisdom of Professor Ali Ahmad at that time, we belonged to the same party. I think it was the 28th House, House of the 27th, I'm not sure. So he now said, "Look, I am not satisfied, neither are the members of the House, after discussions and everything, that they were not satisfied about how we wanted to dispose of the money. And so, sorry, they will have to turn down that request, that what they would ask should look inwards to be able to generate revenue." We now sat down for like 9 hours for 2 days, and we came up with improving the KWIRS. And that is what is benefiting us now as a state. Sometimes it is through difficulty that progress comes. Right now, they've announced that's an improvement. How much is it? How much were we getting before? How much? You're just giving us statistics. And that is not acceptable. And these are the issues that I have with the current government. You need to be much more opened. It is so strange that another NGO, which is EdNetSud, is saying the same thing, that the state government is not as open as they should be. Now you are giving us statistics. Give us in money terms. We were making 2 billion before, now we are making 5. We agree that you have been rated, or we have been rated, because I'm Kwaran. We have been rated fifth most, whatever, that will survive without FAAC allocation. This is something that some people put together for it to assist Kwara. So it doesn't make any difference who it is, since it's not anybody's personal money. It doesn't belong to Malam Abdulrahman Abdulrazak, nor does it belong to Alhaji Fatah Ahmed, who created the KWIRS. It belongs to Kwarans.
We used to hear, as at that time, I don't know if you remember about, was it IFK or thereabout? Do we know how far so far about it?
What we used to hear about it, I don't understand.
IFK, IFK.
Yes, that is it's like an investment fund for Kwara. That's what it was. That's part of what we generated after sitting down and do we pay our contractors? What we do is we gather money for 3 months, some coming from the FAAC allocation, some from the IGR, and then we put it together and we tell our contractors that, look, every 3 months, we're going to pay you.
But you have to work, and we have to see how far you have gone with the work. So, and this is precisely what has happened. It was something that was generated at that period as well, which benefited Kwara immensely. Now, I don't really have to wait for every 3 months because the IGR has improved, like they told us, and also the FAAC allocation has improved. You know that Professor Awodun always came on radio at least once every month. He would say, "This is what we have been able to put together from IGR," because he was the chairman of the KWIRS. So, and he always, "Okay, this is what we want to invest in." Sometimes he would open his lines, they will call him and tell him, "Look, we need help in this place." He will consult with the governor, and then they will commit. I'm not saying the current KWIRS are not doing anything. They are still doing their thing that they do for secondary schools, because I've been keenly following them.
Really?
Yes. So, but the truth about it is that they are not opened, just like government isn't. And this assists people in analyzing and putting the government where they're supposed to be. We've told you this is coming in. We've told you this is what we want to do with it. That makes you clear. So you come tomorrow and tell me how much came in. But we told you now. What are you going to do with it? We told you what we are going to do with it. If you are not happy with it, then protest at that time that we're not happy with this. But the government there now does not give us the opportunity. Sometimes tomorrow you just see something coming up. We're starting a new project. It's going to fund so, so and so amount of money. How much is it? We don't know yet. We are looking at the price. Before you know what's happening, there'll be upgrades. There'll be, like Kwara Hotel, there's allegations of from 19 billion to something else. Even the 19 billion was not acceptable to a lot of people. That how can you renovate somewhere with 19 billion?
As there was rancor.
How can you renovate somewhere with 19 billion? How much are you going to build it?
Well, as you did say that, you know, we mentioned the increase in the internally generated revenue. But that could be good news for you. You know, maybe your money can come out of this since you are having more money now.
Oh, yeah. Yeah, but how do you account for somebody that woke up in the morning and said, "Look, these people are bothering me. Go and take 8.1 billion and pay them"? Where was 8.1 billion before? It was sitting down somewhere? You know, the doctor me something one day, and he was like, he poured cold water on me. We were just sitting down. He had become the governor then, and I said, "Ah, Your Excellency, I'm hearing that the late, he had not died then, the president left 75 billion in the Katsina account when he was governor. And I think that is wonderful." He said, "You are not serious. I expected more from you."
You don't say.
I said, "Ah, what do you mean? It's from our party now," and all that. He said, "You see, I'm a banker. Has he finished all the education problems in Katsina? Has he finished all the problems for health in Katsina? Has he given out scholarships to all the indigents in Katsina?"
That the money will now be staying.
That the money will now sit down. How can the money sit down? 75 billion? How can he keep 75 billion? You know how much that would be in naira now? How can he keep 75 billion? Doing what with? Sitting in the bank? This is something you need to employ for it to do work. I could not answer him. He said, "You studied economics, you understand the cost of money, don't you?" I said, "Yes." "So don't speak like the rest of them again." So I kept my mouth shut. I got home, and then I realized that there's a cost to opportunity costs. They're quite, let me not go technical now.
If you can, economical.
No, there's no need.
That's a good economical. I could remember.
Let me not go technical.
I can also remember economic. I mean, yes.
Let's not go technical. But you see, you need to understand. How can somebody come up with 8.1 billion and say, "Okay, let us use it for this"? There's not even an issue of, "Okay, I will make 2 billion available to you every month." The money that they're is supposed to pay us as that we are served, our what is severance package, which is constitutional. It's not only for Kwara. It's not even a Kwara thing. So, and there are specific people that needs to be paid. I'm looking at it that it's going to be less than half a billion. It's definitely less than that. So if you're asking me how much is it, complaining about this, it's going to make a huge difference for me. What am I going to do with it? Am I going to now going to start a political party to maintain opposition? Or I will spend it on politics to help the opposition or whatever? Of course not. We have so much to do this money, and we have been looking forward to it. A lot of calculations have gone through it. Kudos to him.
He has asked for it that they should bring it. He wants to have a look at how much the money.
Bọ̀ nù.
Ah, that's like about two, that's about a year or two ago.
Oh,
So I just hope that he changes his mind and do this for us.
Anyway, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ń sọ nígbà tó pé ìgbà yìí gbádùn gbogbo ọmọ alẹ́lẹ̀ dúró.
Bẹ́ẹ̀ni.
Bó bá jáde sọ́dọ̀ tí yín náà túmọ̀ ní kó ti jáde sí ọ̀dọ̀ àwọn yòókù yín. Ó dà, ẹ jẹ́ ká ṣe báyìí torí mo sì ń wo aago, àwọn yẹn sì mọ̀ wo aago fún yín lélẹ̀. Ní àkókò tá a mọ̀ ń bù wọn ní káàdì láti fi ríbi pé wọlé, iná ló ti tó sì tẹ̀ tí ń rí kọjá. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ dákun, ẹ má bínú púpọ̀ wá lónìí.
Ó fẹ́ máa rí kọjá bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ní pọ̀rọ̀ ìta kò kà wá lára ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń lo MTN, ẹ̀yin máa mú fóònù yín jáde kẹ́ bẹ̀rẹ̀ sí àwọn nọ́mbà tá a máa pè jáde yìí. MTN 13115861699538209. Ẹ tẹ̀ yóò, ẹ tẹ̀ ń tẹ̀ ń tẹ̀ lè ṣe bí ká tún pè lẹ́ẹ̀kan sí 13115861699538209. Lẹ́yìn náà, ẹ̀yẹ ìjà tó pé tó tẹ̀lé yìí, MTN ní o, 01564069258422764. Lẹ́ẹ̀kan sí, 01564069258422764. Èyí tó kẹ́yìn tó jẹ́ MTN lẹ́ẹ̀kan sí náà ní 38090947800237008, 38090947802370008. Ẹ jẹ́ a sáré pé Airtel ní pápápá. Ẹ tẹ́ bá ń lo Airtel, ẹ lè mọ̀ tẹ́ ohun kíní tẹ́ bá mọ̀ ń tẹ̀síwájú kí bẹ̀rẹ̀ sí máa tẹ àwọn nọ́mbà yìí: 075329133502212 7. Lẹ́ẹ̀kan sí, 070 0753291335022127. Lẹ́yìn tó jẹ́ Airtel náà ní 0638693186879578. Lẹ́ẹ̀kan sí, 0638693186879578. Ẹ̀yin tí ẹ bá ń jẹ káàdì, bẹ́ẹ̀ bá ráǹfààní àti máa pè wọlé náà, ẹ lè mọ̀ sọ fún wa náà kó tó ẹ̀yin lè mi rí eléyìí lò ó. Èyí ò ń bẹ̀. Àmọ́ ara àwọn kọ̀ọ̀kan náà tí wọ́n máa ń pè mí ẹ̀yin sọ, ẹ dákun. Lẹ́yìn náà, èyí tí ẹ bá jẹ́ ẹni márùn-ún àkọ́kọ́ tẹ bá rí ibi pè wọlé, lẹ́yìn tí a bá ṣe ojú òpó lẹ̀, ẹ̀yin ó mọ̀ rí àǹfààní àti jẹ káàdì ní ìtakọ̀ nọ́mbà yín kalẹ̀. Nọ́mbà mẹ́rin tó bá kẹ́yìn nọ́mbà yín lẹ sí fún wa. Bẹ́ẹ̀ bá sì ṣe tí ń pè, ẹ kọ́kọ́ forúkọ yín léde, kẹ́ sì fi nọ́mbà mẹ́rin tí ó bá parí nọ́mbà ẹ fi lẹ̀. Nọ́mbà òun náà iná lẹ sì fi tẹ àtẹ̀jíṣẹ́ sí nọ́mbà tá padà pè kí tó tó parí. Nọ́mbà yẹn gangan gangan ẹ pè, ẹ fi tẹ àtẹ̀jíṣẹ́ sí nọ́mbà tí a bá pè fún yín kí tó tó parí. Níkẹyìn lónìí fún àwọn ìbéèrè wa, àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú insecurity. Ká sáré mẹ́nu bà yẹn pápápá. Yálà ní orílẹ̀-èdè nípa pẹ̀lú ti ìpínlẹ̀ Kwara wa ní ti àwọn NAF, ìyẹn Nigerian Air Force, tí wọ́n ní wọ́n ṣe àwọn oríṣiríṣi strike lórí èyí tó ṣe onslaught lórí gbogbo àwọn tó ń ṣe bẹ́ẹ̀. Àwọn ibi tí wọ́n bá mọ̀ tó jẹ́ àwọn ibi tí àwọn ará bí alábí tí wọ́n wà. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní àwọn ṣe àwọn ìgbésẹ̀ kan láti lè wò, láti lè kọjú ìjà lọ bò wọ́n níbi bẹ́ẹ̀. Eléyìí tí a pè ní air interdiction ní orí àwọn agbègbè Garindandi àti Chigogo ní ìpínlẹ̀ wa ní Kwara níbí. Ọ̀pọ̀ bá tún jẹ́ láti mẹ́nu bà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààbò yálà kò péye dáadáa ní nǹkan kan àti àwọn ibi kan tẹ́lẹ̀ kan wá mójútó àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ báyìí náà. Nígbà táwọn kan ṣẹlẹ̀ rí, a rí pé àwọn kan jáde pé rárá o, àwọn awuyewuye kan ṣàtẹ̀lé. Àmọ́ nígbà tí ìròyìn eléyìí ti jáde, ìmọ̀ bóyá ẹ tí gbọ́ bóyá ṣàwuyewuye kankan ti jáde ní àkọ́kọ́, àbí ṣé ká tún wá máa ká máa wo ṣẹpẹ́ ni pé maybe Ọlọ́run tí ń bá wa ṣe, kọ́lọ́run tó bá wa kó mọ bó ṣe sí, kó mọ bá wa kò rí àbí.
Ìgbà tá a ti gbọ́ nǹkan kan tó ti ń tójú bí ijọ́ kan, ijọ́ méjì, tá a gbọ́ táwọn kan sọ pé kò sí ní tó jọ. Ó bani nínú jẹ́ pé ní àwọn ẹgbẹ́ àwọn ọmọ ogun Òfurufú ṣe nǹkan tó ń ṣe. Nínú ẹ̀ náà ni láàrin àná sóní, a tún gbọ́ pé Ẹgbẹ́ níbi ẹgbẹ́ bá Kwara, àwọn àtìláàwí tún dá kó náà ìbọn bo mọ́tò.
Òkè pé nínú jẹ́ pé wọ́n tún lè ṣe yẹn lẹ́yìn nǹkan táwọn ọmọ ogun òfurufú ṣe. Ẹ̀yìn tí ẹ̀yẹ wá bọ̀.
Náà a tún gbọ́ pé àwọn ISWAP àti Boko Haram wọ́n tún kọjú ìbọn síra wọn.
Haram.
Ẹnìkan tí ń fẹ́ dárúkọ ẹni yẹn, ó ní bó ṣe ká mọ rí ni ká mọ rí báyìí báyìí.
Báyìí ló yẹ ká
Mi ò dárúkọ ẹnì kankan o.
Ah, ǹ tí ẹ yé dára wà àwọn ọmọ bí.
Dárúkọ ẹnì kankan.
Tọ́nà lórí ètò kìí ṣe gbogbo ìgbà la máa ń dákọ̀ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, àì dárúkọ yìí.
Tẹ̀síwájú.
Ọlọ́run ṣàánú gbogbo wa. But bí nǹkan ṣe wà nísìn, ó dàbí ẹni pé ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Donald Trump sọ ní Amẹ́ríkà, ó jẹ́ káwọn èèyàn jí pépé kan sì bẹ̀rẹ̀ sí kọjú ìjà kọ àwọn people yìí. Á dúró fún bí ijọ́ mélòó kan tó tún sọ̀rọ̀, k'Ọlọ́run fún wa lẹ́mìí àtàlàáfíà lọ́sẹ̀ tó ń bọ̀ kárí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ọmọ ogun, ọ̀gá àwọn ọmọ ogun gan tán pààrọ̀. Ó jẹ́ káwa náà tún wò pé tọ̀ bẹ́ẹ̀ pé àwọn ẹni yìí ò ṣe dáadáa tó, wọ́n ti wà ńbẹ̀ fún bí ọdún 2 nísìn tọ̀. Ẹ jẹ́ ká dá àwọn ẹlòmíì wò.
Ó dà, ẹ jẹ́ kí a sáré kàn sí àwọn ará ilé tí wọ́n ti ń pè wá. Àwọn nọ́mbà tí ẹ mọ̀ pè sí, àwọn náà ni àwọn nọ́mbà yìí: 09124221019 tàbí 08051899241. Lẹ́ẹ̀kan sí, 09124221019 tàbí 08051899241. Ẹ jẹ́ gbé ìpè àkọ́kọ́ yìí wò. Hello, ẹ káàsán o. Hello, hello, ẹ káàsán o. Ẹ ṣe Àdúpẹ́, obìnrin ló tiẹ̀ ṣọwọ́ obìnrin náà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, kí ló kọ yín o? Mrs. Alárápé láti bò? Láti Ògìdì.
Nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà
Nọ́mbà mẹ́rin nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yín.
92.
Ọ̀dà àwọn yín o.
Ẹ àtọ̀ ọmọlé ebo ni yín. Ah, ok, mo ti mọ bí tí. Kí lẹ porúkọ ara yín náà? Ah, tọ́ Alárẹ́pẹ́ tẹ́ ẹ pé ó mì pé orúkọ ọkọ yín nìyẹn. Kí lorúkọ tiyín gangan? No, orúkọ bàbá yín. Ok, mo mọ bí tẹ́ ẹ ti wá. Mo ti mọ̀ dẹ̀dẹ̀ yín gan. Ọlọ́run ṣàánú. Àríra wa náà nù.
Dáadáa.
Àmín, àmín. Ẹ sì kú ìmúra Ira Day náà. Amen.
Ọ̀dà, ara lé wa dà ẹ wá wá bẹ́sẹ̀ wá.
Tálá ara lé wájà ara.
Ẹ wá wá bẹ́sẹ̀ wá yín lọ.
Ní odidi Ira.
Ẹ ti ṣe ara Ira Day, ẹ ń ṣe gbogbo rẹ̀ lọ́nà nù. Ọ̀dà, ẹ jẹ́ á tún gbé tẹlẹ̀mí náà wò. Hello, ẹ káàsán o. Hello. Hello, ẹ ti wà lórí àwọn abẹ́rẹ́.
Ṣé ìṣe pé ẹ pa báyìí ti rí òye pọ́mọ ará mi ìtùnú?
No, nǹkan àìsọ ó lè jọ mọ́ra lóòótọ́. Hello, àmọ́ network ní ti ẹ̀hìn. Hello, ẹ káàsán. Ah, èmi.
Ah,
Ah, èmi. Hello, ẹ dákun, ẹ gbìyànjú. Ẹ gbìyànjú àti pè wá padà ní ojú òpó ni ẹ ṣe bó ti ṣe sí. Prince, òjò sì mọ̀ ọ̀rọ̀ ńgbà dẹ̀ mọ́.
Òjò rọ̀.
Sàkéyò lè mọ̀ bí ó tó ń rán ní ibi ṣojú.
Ah, tí a bá ń bí èèyàn gan.
Hello. Ẹ ṣeun, ẹ káàsán. Kí lórúkọ yín máa? Ẹ bá a sọ̀rọ̀ sókè díẹ̀ sí i. Má? Hello?
Ó, ẹ káàsán mà, ń gbọ́ yín mà. Ẹ ṣeun.
Ajá Abdulrahman.
Abdulwahab.
Abdulwahab. Ok.
À ń gbọ́ yín mà.
Wọ́n ń gbọ́.
Amen.
Ẹ ṣeun. Kí ni nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yín? 0631.
Ok. Ẹ sọ nǹkan tó fún wa.
Ah, ah, gbọ́ yín dáadáa.
Mi ò gbọ́ yín dáadáa. A ti gbọ́ yẹn. Kí lẹ fẹ́ bá wa sọ mà? Àmín mà.
O. Àmín, àmín, àmín lágbára Ọlọ́run.
Ẹ àdúpẹ́.
Ó dà, ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣeun gan.
Ó dàbọ̀ mọ́.
Àti wẹ̀lẹ̀ mọ́.
Ó dọ̀bìnrin méjì báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ tẹ́ sọ
Ara ara kan nu méjèèjì.
Wọ́n ṣe tún ìwọ̀n a sì láti béèrè bóyá ara náà nà wọ́n.
Àtọ̀.
Hello, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Yín.
Amen. Amen.
Ẹ ṣeun. Kí lorúkọ yín sà? A gbọ́ yín dáadáa, lórúkọ yín o. Ó dà, à ń gbọ́ yín sà.
Nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yín.
Ok.
Náà pé.
68. Hello.
Ha. Bẹ́ẹ̀ ni, nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yín, mẹ́rin tó parí nọ́mbà. 7800. Ṣé àwọn tẹ máa fi tẹ àtẹ̀jíṣẹ́ sí mi sí nọ́mbà mi nìyẹn tá a fi fún yín ní káàdì? Ẹ má ṣe mistake o, ẹ sì má fi nọ́mbà míì pè. À ń gbádùn yín sà, bàbọ̀.
Nípa ètò bí ààbò ṣe ń lọ àti ìjọba pé wọ́n kúṣẹ́ torí ìmúra tẹnujọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Àmín o.
Mo kí ẹ kúṣẹ́ náà.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gan ni. Wọ́n ní kẹ́ ẹ kú iṣẹ́ dáadáa, báwọn sì kì í pé àwọn dúpẹ́. Ẹ jẹ́ àtúnṣe ṣe bẹ́ẹ̀ ká tó rí ẹlẹ́gbẹ́ wò lójú 091 alẹ́ àmọ́ kan pè ní. Ẹ ṣeun, kí lórúkọ yín mà?
Ní Àìsà láti Àkàlà, ẹkú ètò.
Mọ́mí Àìṣà.
Táyé Àìsà.
Ok.
Ẹkú ètò.
Ẹ ṣe, àdúpẹ́ mà.
Ó, ẹ ṣeun.
Kí ni nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yín? Nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yín mà?
708.
9708.
Bẹ́ẹ̀, mo kí ọmọọba tó yíra.
Ẹ ṣeun.
Àwọn náà gbọ́ yín mà. Àmín.
Àmín, àmín.
Ẹ lórí ètò ààbò náà ní àfẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ ṣeun.
Kódà ọ̀rọ̀ gbogbo wa ti yàtọ̀. Ẹni mọ́jọ́ mélòó kan yẹ̀rín tó.
Ah, Táyé Àìṣà, à ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín.
Mo lẹ́rìn ẹ̀rín tó wá díẹ̀ díẹ̀.
Tọ́.
Ọlọ́run jẹ́ bá rẹ́rìn ayọ̀ jálẹ̀ ni.
Àmín o.
Kí wọ́n kú iṣẹ́, Ọlọ́run fún àwọn náà lọ́wọ́.
Ẹ ṣeun.
Ní lẹ́nu kọ̀ọ̀kan kúrò nílùú o.
Àmín o. Ọ̀dà, God bless you too.
Ó di èèyàn mẹ́ta tó jóbìnrin.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì ajá wo ó ṣọwọ́ obìnrin lónìí. Ẹ tẹ̀ kọ́kọ́ mọ ọdún pẹ̀tọ́ lójúmọ́ tí wọ́n tẹ́lẹ̀ àwọn obìnrin sábà rí mi wọlé. Hello, ẹ káàsán. Wa alaikum salam. Látàpálára, kí lorúkọ yín látàpálára? Látàpálára, ẹ bá wa yín rédíò yín lọlẹ̀. Ah, Sidikat láti Apálára, ọ̀dà. Ẹ yẹ bá a tẹ̀síwájú, kí ni nọ́mbà mẹ́rin tó parí náà? Má? 2642. Ok, à ń gbọ́ yín.
A tún gbọ́ yín padà, ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Tọ́, ẹ ṣeun, adúpẹ́. Ẹ ṣe gan ni àwọn bá tún jẹra. A mọ̀ gbé ìpè lọ, àmọ́ àwọn márùn-ún àkọ́kọ́ tó wà ó ti pé àkọ́kọ́ sọ fún àwọn ọmọ Nàìjíríà sọ́dọ̀ àtàwọn tí ń bọ̀ bẹ́ẹ̀lì káàdì lọ́wọ́ yóò ní pọ̀ tó iye àwọn tá a gbà lọ.
Àbí?
Kí ni nọ́mbà tí ẹ fẹ́ kó wọ́n máa pè sí ní ètò láti tàjẹ̀jíṣẹ́ sí?
Àtẹ̀jíṣẹ́ ni o, kì í ṣe pípé, ẹ dákun.
Ẹ dákun, kẹ̀tẹ̀ àtẹ̀jíṣẹ́ míì.
Torí tẹ́ ẹ bá pè ní pé o.
Bẹ́ẹ̀ ni, iyún pẹ̀lú nọ́mbà mẹ́rin tá a ti gbà, nọ́mbà tá a gbà, nọ́mbà márùn-ún tá a gbà tó jẹ́ nọ́mbà èyí tẹ́ fi kalẹ̀, tẹ́ fi nọ́mbà mẹ́rin rẹ̀ kalẹ̀, òun ní kẹ́ lò,
Bẹ́ẹ̀ ni, òun ní kẹ́ ẹ lò kẹ́ fi ṣàtẹ̀jíṣẹ́. That is 0804 72 54 0.
34 72 54 50.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ìpè mí tún wọlé. Ẹ̀lú, ẹ káàsán.
Ó, ẹ káàsán.
Kí lórúkọ yín? Ọ̀dà.
Ẹ ṣeun, à ń gbádùn yín, ẹ má bàbà.
Àmín.
Èmi náà ń gbọ́ yín sà. Bọ́lẹ́mi náà ń gbọ́ yín, bẹ́ẹ̀ ṣe ní ká kí mi ni. Amen. Amen. Amen.
Ọ̀ṣọ́wọ́ kíkí lórí.
Àtọ̀, Ọlọ́run ṣàánú.
Àdìpẹ́ ẹgbẹ́ àkọsílẹ̀ 09124221019 tàbí 051899241. Hello, ẹ káàsán. Ẹ ṣeun mà, kí lórúkọ yín mà?
Ẹ ṣeun. Ah, Ọlọ́run ló ní gbogbo ìgbà lọ́wọ́ mà.
Àmín, àmín, àmín.
Tó ẹ̀yin.
Ọlọ́run ṣàánú.
Ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀ o.
Ẹ̀yin àbí èmi kọ́ o.
Ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀ o. Ó sì
Ọ̀rọ̀ yín sì pa mí lẹ́rìn, ẹ má bínú. Ẹ ọ ní bọ́nà forúkọ sí tẹ́lẹ̀ náà.
Ẹ dàgbé pè é. Ẹ ló àṣà o, kí ló kọ yín o?
Ẹ ṣeun.
Orúkọ tèmi lẹ́jìnlá àtàlí.
Tọ ẹ ṣeun.
Ọ̀dà.
Látẹnudá.
À ń gbọ́ yín sà.
Bóní ibi tẹ́ ẹ̀ tún wá tẹ̀ ń jẹ́ jídà. Bóní ibi tẹ́ ẹ̀ bá ti tún wá tẹ̀ lẹ́ ń jẹ́ jídà.
Ẹnjìnìá bí wọ́n bá yín wí o, wọ́n níbo lẹ̀ bá tún ti wá tí ì bá ṣe.
Ẹrú dá.
Nígbà tó kọ yín jẹ́ jídà.
Nígbà tẹ́ ẹ̀ ń jẹ́ jídà. Àmín sà.
Ẹgbẹ́ ètò náà.
Yes.
Yóò jẹ́ rí adúpẹ́ lọ́wọ́ Trump ní pẹ̀sìdẹ̀ntì.
Bẹ́ẹ̀ni.
Torí òun ló jẹ́ káwọn jẹ òun náà ló kọ́ lójú oorun. Torí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀rọ àtijọ́ bá ti wà bẹ́ẹ̀ tí wọ́n wù mí níran. Nígbà tí ò kà wọn kò kà wọn náà nìyẹn.
Ah, ó kàn wọ́n.
Wọ́n kọ́ wọ́n sí pé tọ̀ ẹ̀ bá ní kò kàn wọ́n tí bá wo jẹ́ra níbẹ̀ ó gbìjẹ èèyàn. Tó bá wá gbìjẹ èèyàn tó bá di jọ́ kan. Nǹkan tó kà wọ́n aráàlú tó fi fáwọn tó kà wọ́n náà yọ kẹ̀lé kí jọ́ kà wọ́n lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Kò ní tètè rí o.
Àmín. Ẹ ṣeun, a dúpẹ́.
Prince ibi adé.
Bẹ́ẹ̀ni.
Fótó ni ètò wa yìí ẹ fẹ́ mọ ẹja tẹ̀ ọwọ́ ẹnu rẹ̀ gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ti tó bá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn tó náà. A dúpẹ́ pé a lè tẹ̀lé bára wa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó máa ń ṣẹlẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀sẹ̀ tó ń bọ̀ náà a tún ń pàdé. Tá lè tún mẹ́nu bà gbogbo àwọn ọ̀rọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara ni, ní gbogbo àgbáyé ni àti ní Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti ń rí, a ti ń gbọ́ròyìn tó yàtọ̀ pé àwọn ìjọba wa ti tagìrì pé ó yẹ, bẹ́ẹ̀ ni, gbogbo wàhálà ìdúró. Ó yẹ ká lè máa lọ bí tá a bá ń lọ. Ọlọ́run dẹ̀ máa dúró tì wá.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìpàdé wa yóò di ọ̀sẹ̀ tí ń bọ̀ lórí ètò ìdìbò.
A lè lọ ṣe gan nira.
Ọ̀dà, ẹ ṣeun gan ni ẹ kú gbogbo wa pẹ̀lú wa.
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà.
101.9 FM ó ń ṣẹlẹ̀ ń kẹjọ.
Bello Bello ṣé mọ̀ pé ẹ̀dá fún yẹn lẹ́nu jó oṣù o ayé rẹ̀ ti lẹ́nu rí báyìí. Ṣé nínú ilé rẹ̀ náà láti rí tẹlifíṣàn ńlá, freezer àti generator àbọ̀ tẹ́ǹtì?
Tẹ́ǹdì báwo? Ṣé bí wọ́n lójú lọ́dọ̀ àwọn CDK fún mi? Tí n bá ti sanwó ọjà dé láti wọ́n gbé tí mo sanwó rẹ̀ tí n bá sì ti sàn yóò tán.
No, university ló wọ́n ṣe
Ní tó ń rà mí. Sọ tún wá rí àwọn àga àjókòó mi àti mọ́rúwá tí ìfi pawó wọlé. Ọ̀dọ̀ CDK mo ti rà.
CDK.
Àwọn èèyàn nígbà There's no way you can.
tí ò sunwọ̀n ṣe. Lẹ́yìn náà ti gbọ́ yẹn o, tẹ́ bá fẹ́ ra àwọn ohun èlò ilé tàbí ọ́fíìsì bíi office table, office chair, deep freezer, handset, ọ̀kadà, mọ́rúwá, mọ́tò, àwọn ohun èlò ilé ìdáná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
They will still oníbà wọn, they will inundate me with
Ẹ lọ download ṣe app lórí Google Play Store tàbí App Store sórí fóònù yín. Ẹ ṣàṣàyàn tẹ́ ẹ bá fẹ́ rà ń bẹ̀. Kẹ́ ẹ sì mú pẹ̀lú àkókò tó rọ̀ yín lọ́rùn láti fi sanwó yín láàrin 40 ọ̀sẹ̀ sí oṣù 12. Bẹ́ẹ̀ bá ti ń sanwó yín délàjì ní wọ́n gbé tẹ́ ẹ bá fẹ́ rà wá fún yín. Ẹ ó sì máa sàn yókù lọ. Àwọn ọjà wọn fi ní lọ́kàn balẹ̀ torí wọn kì í gba rìbá. Tí wọ́n béèrè fún onídùúró kankan. Ọ́fíìsì CDK nílùú Ìlọrin wà ní nọ́mbà 2 Ọ̀túnọlá Adébáyọ̀ Close, behind mall, owó ní Boys Area, Taiwo Òkè, Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Mo ti send àwọn numbers yẹn sí
Sórí 0707484
Smart move. That your new thing was a new one.
Ó yá yá, tẹ̀ kàn tẹ́. Ah, okay.
Mo wá ìdè òpá kì í.
Ah, orí mi náà tẹ̀ ti gbàgbé tí mo ṣe.
This really sounds like Barrister.
Barrister. Ah, you can't mistake his voice.
Okay. Ìgbà tó wá ṣe kinní nìyẹn.